Wallahi tallahi. Nabiyyun.
Gbogbo tó rí oní lọ́wọ́ máa mú bọ̀, tó o bá kọ̀ tó o bá mú wa ò ní jèrè ọmọ rẹ. Èmi ọ̀bẹ yàn, èmi ẹ̀bẹ̀ yàn, èmi ṣépè fún yàn.
Ee, owó ànábì.
Ìdí ọ̀jẹ̀ kí Mùsùlùmí ó níláárí nù. Ìdí ọ̀jẹ̀ ẹ̀rọ náà lọ́nu. Ìdí òjì ẹ̀rí àánú gbà lọ́dọ̀ Olódùmarè. Ìdí pé ẹ̀ bá náà ní ẹni tó ní ẹ máa ṣàṣàlátù fún.
Sallallahu alayhi wa sallam.
Owó tó ń mú bọ̀ owó àṣàlátù ni.
Ya Muhammad.
Tó o bá kọ̀ tó o bá mú wa ò ní jèrè.
Ya Habibi. Kun safi.
Àwọn èèyàn dìde.
Ya Imam al-Husayn.
Èpè lálẹ́ àná. Ẹ lọ síbẹ̀ bàbá bàbá.
Muhammad. Ya Habibi.
Gbogbo àwọn tó ń bẹ lábẹ́ tẹ́ǹtì tó o bá jọra rẹ lójú, wọ́n kàn fojú sẹ́ni sọ.
Kun safi. Hey,
Tó o bá tọrọ nǹkan lónìí tí o bá rí bẹ́ẹ̀ fọ kí mọ́tò ọ̀pá mi kọ́ pọ́ mọ́ mi.
orí tí wọn ò ṣe rí nínú ọ̀ràn mi, Olúwa mo fẹ́ bẹ̀rẹ̀ àsìkò sí ṣe. Oríire tẹ́nì kankan ò tí ì lórú ẹ̀ rí. Ara dọ̀nà ara àfọkànbalẹ̀ tẹ́nì kankan ò tí ì dárí, Olúwa mo fẹ́ bẹ̀rẹ̀ sí dá.